A kú déédé àsìkò yìí, yóò dára fún wa lágbára Ọlọ́run. Ìròyìn fẹlifẹli náà ló ń dé sí ojú ìwòran yín láti lè ṣe wa Ìròyìn Fẹlifẹli Online TV. Fúnmi Adénúgà ni oníròyìn. Síwájú kẹ́ ẹ tó gbọ́ ìròyìn ọ̀hún, ẹ jẹ́ ká dé òkè lọ́hùn ní wàrà ṣẹṣà, à ń padà bọ̀ wá.
Ìròyìn Fẹlifẹli TV, ajá balẹ̀ làwọn ìròyìn ti wà, máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà, ìròyìn rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ orílẹ̀-èdè yìí Bọ́lá Ahmed Tinubu ló ti fi ọkàn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà balẹ̀ lórí àwọn ọ̀rọ̀ èyí tó ń jáde látẹnu ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nínú ọ̀rọ̀ rẹ̀ sọ wípé ọ̀rọ̀ tí Donald Trump sọ yìí jọ ọ̀rọ̀ ìdúnkokò mọ́, ó ní ṣùgbọ́n yóò padà fún orílẹ̀-èdè Nàìjíríà lókun àti agbára sí ni o. Ó ní nítorí wípé bí ènìyàn bọ́mọdé bá ṣubú, ó ń láti wo wájú, bí àgbàlagbà bá ṣubú yóò wẹ̀yìn wò. Ó ní lórí ìṣubú ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà yìí, ó ní àgbà ọ̀hún ó ti wẹ̀yìn wò láti wo ibi tí ìgbòǹgbò ìtàkùn èyí tó ti kọ́ ọ lẹ́sẹ̀, tó sì dá òun lójú wípé lákọ̀tún náà ní ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà yóò padà ṣe dáadáa o. Látara àwọn ìdúkokò mọ́ náà ló ti mú àwọn òṣìṣẹ́ ológun, àwọn òṣìṣẹ́ aláàbò kí oníkálukú wọn tí wọ́n sún ṣòkòtò wọn sán o láti lè dojú ìjà kọ àwọn ogun agbésùmọ̀mí, àwọn jàǹdùkú àti àwọn ajínigbé tó fi mọ́ gbogbo àwọn tó ń da omi àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú, kí wọ́n lè fọ̀ wọ́n mọ́ kúrò kétékété tí ilẹ̀ àti orílẹ̀-èdè Nàìjíríà yóò gba ìtúsílẹ̀ kúrò lọ́kàkà àwọn agbésùmọ̀mí èyí tí ò jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà kí ó ní ìsinmi. Tinubu ni ó dá òun lójú wípé láìpẹ́ láì jìnnà okun àti agbára ẹ̀mí mímọ́ yóò wọnú agbára orílẹ̀-èdè Nàìjíríà, tí orílẹ̀-èdè Nàìjíríà yóò sì gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, tóun náà yóò bẹ̀rẹ̀ sí ní máa ṣe rere láàrin àwọn orílẹ̀-èdè ní ilẹ̀ adúláwọ̀ àti ní àgbáńlá ayé. Ẹni tó sọ ọ̀rọ̀ náà lẹni tó jẹ́ alákòóso fún ọ̀rọ̀ ìròyìn àti ọgbọ́n inú lílẹ̀ yìí, Ọ̀gbẹ́ni Mohammed Idris, èyí tó sọ ọ̀rọ̀ náà nílùú Àbújá o pẹ̀lú àwọn oníròyìn nígbà tó ń jíṣẹ́ ààrẹ Bọ́lá Tinubu léyìí tó ní ó sì dá òun lójú wípé láìpẹ́ láì jìnnà àyípadà rere yóò bẹ̀rẹ̀ sí ní máa fi ara hàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin àgbà orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n ti fọwọ́ sí ìwé àbádòfin kan eléyìí tí ó máa ṣe àtìlẹ́yìn fún gbogbo àwọn akẹ́kọ̀ọ́ obìnrin jákèjádò ilé ẹ̀kọ́ gíga gbogbo ní orílẹ̀-èdè Nàìjíríà àti ilé ẹ̀kọ́ girama kúrò lọ́wọ́ àwọn olùkọ́ wọn èyí tó ń fi ọwọ́ àbùkù láti máa fi kàn wọ́n fún ìbáṣepọ̀ yùnkẹ́yùnkẹ́ tó tó mẹ́lẹ́tò léyìí tó ń ṣe àkóbá fún ọ̀pọ̀lọpọ̀ àwọn akẹ́kọ̀ọ́ obìnrin ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀kan nínú àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin àgbà náà èyí tó fa ọ̀rọ̀ yìí yọ lásìkò tí wọ́n jókòó ṣe ìpàdé nílé ìgbìmọ̀ asòfin àgbà, ọ̀gbẹ́ni ọ̀hún asòfin àgbà náà tí í ṣe igbákejì aṣíwájú àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin Ọ̀gbẹ́ni Oyèlọ́lá Ashiru, èyí tó sọ ọ̀rọ̀ náà sọ di mímọ̀ wípé ó tó gẹ́ alùbàtà kan kì í dá orin. Ó ní bàbá níparọ́ tanra wa, ó ní gbogbo ènìyàn lórí ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣìṣe ètí àwọn olùkọ́ pàápàá jù ilé ẹ̀kọ́ gíga gbogbo tí àwọn olùkọ́ wọn tí wọ́n fi ọwọ́ àbùkù kan àwọn obìnrin nípa níní àjọṣepọ̀ pẹ̀lú wọn, gbé wọn lọ ilé ìtura èyí tó jẹ́ pé púpọ̀ nínú àwọn ìwà yìí ní padà ń yọrí sí ikú fún àwọn akẹ́kọ̀ọ́bìnrin. Ó ní bàbá lè tètè kí ọwọ́ aṣọ àwọn olùkọ́ yìí bọ, tá a bá lè kí ọwọ́ aṣọ wọn bọ òfin, ó ní yóò máa padà di ohun tí yóò máa fa wàhálà òun rògbòdìyàn lọ́jọ́ iwájú o, nítorí àti kékeré báyìí ló yẹ ká ti pẹ̀ka àrókò, tó bá dàgbà kó má dohun tí ó máa gbẹbọ gba ètùtù. Ìdí rèé tí aṣòfin Ashiru tó fi sọ wípé inú òun á dùn bí wọ́n bá lè buwọ́lù kí wọ́n sì sọ́dọ̀fin èyíkéyìí àwọn olùkọ́ ilé ẹ̀kọ́ gíga gbogbo tí wọ́n bá ti mú wípé ó fi ọwọ́ àbùkù kan àwọn obìnrin akẹ́kọ̀ọ́ wọn, ẹ̀wọ̀n ọdún 14 ẹni kò fi jura o. Ó ní ẹ̀wọ̀n ọdún 14 náà tí ò ní sí owó ìtanràn àbí owó ẹ̀bẹ̀ tòun ti ṣe àṣekára. Ó ní bóyá èyí yóò máa jẹ́ ọ̀nà láti lè kíwọ́ ọmọ wọn bá ṣọ Gẹ́gẹ́ bí Ashiru tó ti sọ ọ̀rọ̀ náà lákòótán, ó rọ gbogbo àwọn akẹ́kọ̀ọ́bìnrin láwọn ilé ẹ̀kọ́ gíga láti lọ rèé fọkànbalẹ̀, kí àwọn náà kí wọ́n má ta ẹsẹ̀ àgẹ̀rẹ̀, nítorí pàṣán tó na ìyálé ó ń bẹ lókè àjà fún ìyàwó. Ó ní bí àwọn tí wọ́n jẹ́ olùkọ́ wọn tí wọ́n bá lè fi ẹ̀wọ̀n ọdún 14 tí wọ́n bá fi lè jura, dájúdájú akẹ́kọ̀ọ́bìnrin náà tóun náà bá kọjá àyè rẹ̀ yóò jẹ́ pankẹ́rẹ́ lábẹ́ òfin. Ilé-ẹjọ́ gíga ti ìjọba tó kalẹ̀ sílùú Ìkẹjà ní ìpínlẹ̀ Èkó lọ́jọ́rùú ọ̀sẹ̀ tá a wà nínú rẹ̀ yìí ni wọ́n ti fi òfin de iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó àti alámòjútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó láti má ṣe fi ọwọ́ òfin àbí ọwọ́ àbùkù, ọwọ́ wàhálà ìdààmú láti má ṣe fi kan Ọmọyẹlé Sowore tó jẹ́ ajàfún ẹ̀tọ́ ọmọ ènìyàn tó tún ní iléeṣẹ́ ìròyìn Sahara Reporters. Gẹ́gẹ́ bí ìdájọ́ náà ti wà látẹnu adájọ́ àgbà ilé-ẹjọ́ gíga ti ìjọba àpapọ̀ èyí tó kalẹ̀ sí ìpínlẹ̀ Èkó náà, adájọ́ Musa Kàkàkí, èyí tó sọ di mímọ̀ nínú ìdá ẹjọ́ rẹ̀ tó gbé sókè lọ́jọ́rùú ọ̀sẹ̀ yìí wípé ọ̀rọ̀ tí ń bẹ nílẹ̀ yìí, ìtì ọ̀gẹ̀dẹ̀ tí ò tó nǹkan à ń fi àdá tì ní. Ó ní látàrí ìdúkokò mọ́ èyí tí alámòjútó iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ń dúkokò mọ́ Ọmọyẹlé Sowore àti iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bí alámòjútó náà ti ń sọ wípé lábẹ́ ìdà òfin òun náà ní agbára o láti lè mú Ọmọyẹlé Sowore, léyìí tí Sowore sọ wípé oníkálukú ló mọ ẹ̀tọ́ lábẹ́ òfin, ó lẹ́ni bá tó ní gbàlá sátọ̀ lọ o. Ìdí rèé tí Sowore fi ọ̀rọ̀ náà tó ilé ẹjọ́ gíga ìjọba létí o, tí wọ́n sì ti dá ẹjọ́ náà tó ti bí wọ́n ṣe dá alámòjútó fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, bí wọ́n ṣe dá a lọ́wọ́ kọ́, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó náà tí wọ́n dá wọn lọ́wọ́ kọ́ o, wípé wọn ò tó bẹ̀ láti fi ọwọ́ àbùkù kan Sowore, wọn ò sì ní ẹ̀tọ́ kankan lábẹ́ òfin láti mú Ọmọyẹlé Sowore sí àhámọ́ wọn tàbí láti fi ọwọ́ wàhálà kan o. Nípa ìdí èyí, kí wọ́n fi Ọmọyẹlé Sowore sílẹ̀ lọ́rùn kó máa lọ láyọ̀ òun àlàáfíà, nítorí kò ní ẹ̀sùn apààyàn, bẹ́ẹ̀ sì ni kò hùwà kankan léyìí tó bà dúkìá ìjọba jẹ́ tí wọ́n lè fi mú o. Ó ní ọ̀rọ̀ tó ń bẹ nílẹ̀ yìí, kí oníkálukú wọn kí wọ́n lọ lọ́tọ̀ọ̀tọ̀, kí àlàáfíà kó lè jọba ní ìpínlẹ̀ Èkó àti ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ilé ẹjọ́ gíga náà bí wọ́n ṣe fi ọwọ́ òfin tí wọ́n fi dá iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó àti alámòjútó lọ́wọ́ kọ́ láti lè jẹ́ kí Ọmọyẹlé Sowore kó rìnrìn àjò rẹ̀ bó ti fẹ́ àti bó ti yẹ lábẹ́ òfin. Ilé-ẹjọ́ gíga ìjọba ìpínlẹ̀ Èkìtì tó kalẹ̀ sílùú Adó Èkìtì ni wọ́n ti ní ẹlẹ́wọ̀n kan tẹ́lẹ̀ èyí tó rí àánú gbà ṣùgbọ́n tí ajá rẹ̀ tó padà síbi èébì, àtòun àti ènìyàn kan ni wọ́n ti dá ẹjọ́ ikú fún wọn o, wípé kí wọ́n lọ so wọ́n rọ̀ títí tí ẹ̀mí yóò fi bọ́ lára wọn fún ẹ̀sùn ìdígunjalè èyí tí wọ́n ká mọ́ wọn lọ́wọ́ tí wọ́n sì jẹ̀bi rẹ̀ níwájú ilé-ẹjọ́. Ilé-ẹjọ́ ọ̀hún tó kalẹ̀ sílùú Adó Èkìtì ni wọ́n ti ní ọ̀gbẹ́ni kan tí í ṣe ọmọ ọdún 37 tí orúkọ rẹ̀ ń jẹ́ Kẹ́hìndé Adéjùwọ̀n àti ẹlẹ́wọ̀n tó rí àánú gbà ṣùgbọ́n tó tún padà síbi iṣẹ́ ibi tí í ṣe ẹni ọdún 55, 35 years, Dayọ̀ Adéníyì. Àwọn méjèèjì wọ̀nyí o nílé ẹjọ́ náà ti ní kí wọ́n lọ so wọ́n rọ̀ títí tí ẹ̀mí yóò fi bọ́ lára wọn fún ẹ̀sùn ìdígunjalè èyí tó wáyé nínú oṣù kínní ọdún 2022 àti oṣù kínní ọdún 2023, nígbà tí wọn yóò fi ojú hàn gbàrà nílé ẹjọ́ o ní ọjọ́ 14 oṣù kejì ọdún 2023. Àti ìgbà yìí ní Kẹ́hìndé àti Adéníyì làwọn méjèèjì ti ń pàrà ilé ẹjọ́ síwájú kó tó di wípé ìdá ẹjọ́ wọn wá sókè lọ́jọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ tá a wà yìí, èyí tí adájọ́ ilé ẹjọ́ náà tó korò ojú sí ìwà tí àwọn méjèèjì wọ̀nyí tí wọ́n wù. Ó ní pẹ̀lú ẹ̀sùn èyí tí wọ́n kà sí wọn lọ́rùn fi hàn wípé lótìtọ́ lódodo èyí ni wọ́n hùwà ìdígunjalè náà, èyí tí wọ́n jí ọkọ̀ méjì gbé, ẹ̀rọ kọ̀ǹpútà alágbélétan, ẹ̀rọ fóònù, owó, ìrẹsì àti ọ̀pọ̀lọpọ̀ àwọn ohun èlò ilé o, òun ni wọ́n gbà lọ́wọ́ àwọn ènìyàn tó ń ti ẹ̀bi eléyìí tí wọ́n ní wọ́n làwọn jẹ àti ẹ̀rí tó fi wọ́n nílé ẹjọ́ o. Nípa ìdí èyí, ẹni tó ti fìgbà kan rí àánú gbà nílé ẹjọ́ àti ẹnì kejì rẹ̀ tí í ṣe Kẹ́hìndé Adéjùwọ̀n àti Dayọ̀ Adéníyì, Àwọn méjèèjì wọ̀nyí ládájọ́ ilé-ẹjọ́ ọ̀hún tí wọ́n wà nílùú Adó-Èkìtì ní kán lọ so wọ́n rọ̀ títí tí ẹ̀mí yóò fi bọ́ lẹ́nu wọn gẹ́gẹ́ bí ohun tó tọ́ sí ìwà olè èyí tí wọ́n hù. Lákòótán nínú ìròyìn wa fún ti tòní, ọ̀kan nínú àwọn ògbónágbòǹgbò gbóǹtarìgì èyí hùn adẹ́rìn-pòṣónú tí ṣe ọmọlẹ̀ wa Nàìjíríà, ọkùnrin nì tí gbogbo èèyàn mọ̀ sí Ṣèyí Law, òun mà ló dá èsì ọ̀rọ̀ kan padà fún ọmọ Àtíkù Abubakar èyí tí orúkọ rẹ̀ ń jẹ́ Shehu Abubakar. Shehu Abubakar, ọkùnrin tí í ṣe ọmọ Àtíkù Abubakar, òun ló fi ẹ̀sùn kan ààrẹ Bọ́lá Tinubu o, wípé Tinubu ti ṣe ààrẹ ilẹ̀ wa, wípé ògbónágbòǹgbò nínú àwọn tí wọ́n ń gbé oògùn olóró tí wọ́n sì ń lo oògùn olóró káàkiri Nàìjíríà àti lẹ́yìn odi ilẹ̀ yìí èyí ni ààrẹ Tinubu jẹ́ o, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó jáde lẹ́nu Shehu Abubakar tí ṣe ọmọ igbákejì ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Àtíkù Abubakar. Ṣé Yorùbá bọ̀, wọ́n ní ọmọ kan lọmọ kan máa jẹ́. Ìdí rèé tí Ṣèyí Law tóun náà fi dìde láti dá èsì ọ̀rọ̀ padà fún Shehu Abubakar wípé ọ̀rọ̀ tó jáde lẹ́nu rẹ̀ yìí, ọ̀rọ̀ tó tóbi ju ẹnu rẹ̀ lọ ni o. Ó ní tá a bá ní kàkà méní méjì mẹ́ta, ó ní bàbá rẹ̀ tí í ṣe Àtíkù Abubakar, òun náà ọ̀daràn pọ́nbélé tóun náà ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹjọ́ àti ẹ̀sùn lọ́rùn ni. Ó ní kí ni ohun tí Shehu Abubakar jẹ yó tí ó fi sọrú ọ̀rọ̀ àbùkù bẹ́ẹ̀ jáde sóun dídí ààrẹ orílẹ̀-èdè tí ṣe ní àkọ́kọ́ nílẹ̀ yìí? Ṣèyí Law tó korò ojú sí ọ̀rọ̀ tó ti ẹnu Shehu Abubakar jáde. Bákan náà ni Shehu Abubakar tún sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ èyí tí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump tó fi ọ̀rọ̀ rẹ̀ tó fi ẹ̀sùn ọ̀hún kan orílẹ̀-èdè Nàìjíríà, tí Shehu Abubakar sì ní èyí túmọ̀ sí pé Tinubu kò kójú òṣùwọ̀n láti jẹ́ ààrẹ ilẹ̀ yìí. Wọ́n ní àwọn ọ̀rọ̀ tó jáde o, èyí tí Ṣèyí Law tóun náà dá padà bí owó bàbá Ìjẹ̀bú, tó ń ti ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀sùn tó so mọ́ Shehu Abubakar lẹ́sẹ̀ wípé a kì í sọ̀rọ̀ àbùkù jáde sí ohun dídí ẹni tó tó ní bínú lọ. Bákan náà, a kì í sọrú ọ̀rọ̀ bẹ́ẹ̀ jáde sí ẹni tó jẹ́ àkọ́kọ́ olórí orílẹ̀-èdè ní orílẹ̀-èdè àbí ní ìlú o. Ó ní Shehu Abubakar kò ní ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n òye, ó kùnà láti ṣe ohun tó tọ́ o. Nípa ìdí èyí, Ṣèyí Law rọ Abubakar tí í ṣe ọmọ Àtíkù Abubakar láti tọrọ àforíjì lọ́wọ́ ààrẹ Bọ́lá Tinubu àti lọ́wọ́ gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Ṣèyí Law tó fi èsì rẹ̀ padà fún Shehu Abubakar tí í ṣe ọmọ igbákejì ààrẹ tẹ́lẹ̀ rí ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Tó ẹ̀yin ará, ìròyìn wa kò ní jù báyìí lọ fún tòní. Bẹ́ẹ̀ bá gbádùn rẹ̀, ẹ dákun, ẹ dábọ̀, ẹ subscribe sórí ìkànnì tí ẹ ti ń wò wá yìí, kẹ́ ẹ fi comment yín kẹ́ ẹ fi síbẹ̀, kẹ́ ẹ sì rí dájú wípé ẹ follow wa, ẹ sì rí pé ẹ share rẹ̀ káàkiri kí gbogbo àwọn ènìyàn lè jẹ àǹfààní tó ń bẹ nínú ìròyìn Yorùbá wa pọ́nbélé o. Yóò dára fún wa lágbára Ọlọ́run. Fúnmi Adénúgà lẹni tó mú wá sí ojú ìwòran yín. Ẹ ṣeun gan-an ni o.
Ìròyìn fẹlifẹli TV, ajá balẹ̀ làwọn ìròyìn ti wà. Máa wò ó lóòrèkóòrè.
Mo kí gbogbo ojú tí wò mí tí ń gbọ́ mi jákèjádò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Orúkọ mi ni Ambassador Àkànfẹ́ Ìwò, tí mo jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited. Níléeṣẹ́ wa bí láti màmọ̀ dájú nǹkan kan tí eléyìnbó ń pè ní health is wealth, ìlera lọ́rọ̀. Kì í ṣàfẹnujẹ́ nìkan tá a bá ń gbọ́ ọ̀nà ìsétí, torí gbogbo lọ́gbọ̀n àwọn èèyàn ni wọ́n ń kojú àìsàn tí a pè ní ìfúnpá gíga. Ìdí nìyí tí iléeṣẹ́ X2 Ultimate Herbal fi ṣètò oògùn ìfúnpá gíga fún ní powder àti ní olómi. Kò tán síbẹ̀, oògùn ìtọ̀ ṣúgà ó wà ní iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited ní powder àti ní olómi. Òun náà lẹ̀ ń wò yìí. Oògùn ọ̀pẹ́ ẹ̀yìn wà tí a ti ṣe lọ́jọ̀ fún ẹni tó bá ń kojú ọ̀pẹ́ ẹ̀yìn torí gẹ́gẹ́ bí ìṣòro. Iléeṣẹ́ wa níbí ní oògùn ẹ̀ tó lè bá wọn tán rẹ̀ lójú ọgbọ́n. Bákan náà, ogunlọ́gọ̀ àwọn èèyàn ni wọ́n jẹ́ oníbìísí tí wọ́n ti rora wọn pin wípé Ọlọ́run ò lè ṣe é, ṣùgbọ́n tó jẹ́ pé àìsàn kan sómìíràn ní kọjú ọmọ bíbí wọn. Ó wà níléeṣẹ́ X2 Herbal International Limited.